Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, láti abala nígboro bó ṣe ń lọ pẹ̀lú Bùkọ́lá ọmọ Rasaq. Mo lérò pé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì lára àwọn nǹkan tí a ti gbàgbé tó jẹ́ ìṣe àti àṣà Yorùbá. Ẹ máa fẹ́ kẹ́ fi sí apá òsì yín, kẹ́ má fi jẹun pé ẹ̀kọ́ tí ẹ ti rí kọ́ kó fi lè máa wúlò fún àwa àti àwọn ọmọ wa. Ní báyìí, a ti wà ní abala tó gbẹ̀yìn ètò lónìí tí a máa fi kásẹ̀ ètò nílẹ̀, ìyẹn abala bó ṣe ń lọ. A sì ti wà nílé agbára pẹ̀lú àlejò wa tí wọ́n sì jẹ́ dókítà tí wọ́n máa bá wa yànnàná àkòrí tó ń ṣe ìfúnpá gíga tí a mọ̀ sí hypertension. Àlejò wa náà sì ni Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Ẹ káàbọ̀ sí orí ètò.
Àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Yes, sir.
Gẹ́gẹ́ bí àkòrí wa tí a ti ẹ̀ mẹ́nubà yìí tí wọ́n pè ní ìfúnpá gíga, tí ẹlòmíì táwọn míì tẹ̀ tó máa ń pè ní ẹ̀jẹ̀ ríru, kí gangan ni ìfúnpá gíga?
Tí Yorùbá ló sọ ní ọ̀nà tó fi yé èèyàn. Lọ́yọ́ bá ní hypertension, hypertension, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kan tó lè ní èèyàn ní hypertension, dókítà ṣe ìfúnpá ẹ̀ ní. Wọ́n á rí i pé ìwọ̀n yẹn pọ̀ ju òye tó jẹ́. Tí ìwọ̀n ìfúnpá tó bá ti ju 140/90, àá ní onítọ̀hún ní hypertension.
Ìfúnpá gíga yìí, ṣé àìsàn ni àbí kì í ṣe àìsàn?
Àìsàn ni o. Torí ìfúnpá wa kò yẹ kó ju 120/80.
Kí wá ní-
In fact, àwọn tó bá ti jẹ́ 120 to 139, tó jẹ́ 80 to 89, wọ́n máa ń pè é ní pre-hypertension. Wọ́n ti ń múra àti ní hypertension. But tó bá ti kọjá 140/90, á ní onítọ̀hún ti ní hypertension.
Kí wá ní àwọn àpẹẹrẹ tí èèyàn máa rí lára láti fi lè mọ̀ pé òun ní ìfúnpá gíga yìí?
Nǹkan tí màá ní tó burú nípa hypertension nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ní hypertension, kò sí àmì kankan. Torí ẹ̀ làwọn òyìnbó máa fi ń pè ní silent killer. Ààrẹ èèyàn míì tó tiẹ̀ tẹ̀lé èèyàn wá sí ilé ìwòsàn, ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ tó rò pé ààrẹ ò yá wá sí ilé ìwòsàn, bóyá ó kàn ní nọ́ọ̀sì, dókítà, ẹ jọ̀ọ́ bá mi ṣe ìfúnpá mi. Wọ́n á rí i pé ìwọ gan tó tẹ̀lé èèyàn, nǹkan tó wà lára ẹ̀ ju ti ẹni tó tẹ̀lé wá.
Ju
Torí ẹ̀ wọ́n fi ń pè ní silent killer. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó lè má ní àmì kankan tó máa gbé síta, ṣùgbọ́n ó dẹ̀ ṣeé ṣe kó láwọn àmì. Ìkíní ni pé kéèyàn má rọrùn sùn. Ìkejì, orí lè máa fọ́ọ̀yàn. Ìkẹta, àyà lè máa já. Ìkẹrin, ojú lè bẹ̀rẹ̀ sí ṣe bàìbàì.
Tójú a máa ṣú.
Bẹ́ẹ̀ ni. Ìkarùn-ún, imú wọn lè máa dẹ̀jẹ̀. Èèyàn míì tẹ̀ lè wá tó jẹ́ pé ó ti dákú gbọ̀ngandan, bóyá ó ti ní stroke. Ó lè jẹ́ ìgbà tó wá, wọ́n rí i pé ẹsẹ̀ ti bẹ̀rẹ̀ sí í wú. Kó tó rìn láti ibi tí mo jókòó síbi tí a ti bẹ̀rẹ̀ sí mí bí ẹni tó ti ṣiṣẹ́ tó pọ̀. So àwọn míì lè wá nígbà tí complication bá ti jẹyọ ní hypertension. Ó lè jẹ́ nǹkan tán ìgbà tán wá wá ṣe ìfúnpá, ah, ẹ ní ìfúnpá gíga, nǹkan míì ló gbé wá sí hospital.
Ó dáa, lẹ́yìn àtàrí àwọn àpẹẹrẹ tí ẹ sọ pé ẹ̀jẹ̀ lè máa dà ní imú ẹlòmíì, ṣe mọ̀ pé nǹkan kan máa ń ṣe àwọn kan tó wá ní ìsìrun tí ẹ̀jẹ̀ bá ń dà nímú ẹlòmíì, tí wọ́n á ní kó lọ gbo ewé kó fi sí imú rẹ̀. Ṣé tí nǹkan yìí bá ṣẹlẹ̀ síyàn, ó ti túmọ̀ sí pé bóyá ó ti ní ìfúnpá gíga àbí àpẹẹrẹ rẹ̀ ni?
Pé ó ṣẹlẹ̀ kò túmọ̀ sí pé gbogbo tí ẹ̀jẹ̀ bá ń dà nímú kò túmọ̀ sí pé ìfúnpá gíga, ṣùgbọ́n ìfúnpá gíga wà nínú nǹkan tó lè fà á. So ẹ̀tọ́ ẹni tó ní ni rí pé àti rí dókítà, wọ́n á ṣe ìfúnpá yẹn. Tó bá ti ṣe ìfúnpá, tó bá ti rí pé ìfúnpá ló ga, ó ń sọ fún wa pé ìfúnpá ló fà á. Tó bá gbàyàn lẹ́sẹ̀ ní mú, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí yọ. Nígbà ọyẹ́, téèyàn bá fọwọ́ bo, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí dà. So oríṣiríṣi nǹkan ló lè fà á. Lọ́dọ̀ bá ṣe ìfúnpá, wọn ò gba ẹlẹ́ṣẹ̀ nímú, o ò fọwọ́ bo ibẹ̀, o ò láìsàn míì tó ń jẹ́ kẹ̀jẹ̀ máa dà lára ẹ, ẹ̀jẹ̀ dẹ̀ dédé ń dà láti mú. Nǹkan tá a kọ́kọ́ rò ní pé ṣé kì í ṣe ìfúnpá gíga, a fẹ́ yẹ ìfúnpá onítọ̀hún wò.
Àwòdà náà ní ẹ̀ẹ̀kan ẹ mẹ́nuba iye ìgbèdéke tí ẹni tó bá dá pé tí kò ní hypertension pé ó máa wà ní 120.
Less than one twenty eighty.
Ó máa less than 120/80. Tó bá jẹ́ tẹni tó tiẹ̀ wá wálẹ̀, tó yẹ pé bí 80 tàbí 70 tàbí 60, ṣerú ẹ̀ tiẹ̀ wáyé rí?
Nǹkan tó hypertension ló burú jù. Nǹkan tó wà tá à ń pè ní hypotension, ìyẹn ó tún lọ sí sàlẹ̀ jù. Kò wọ́pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ní ni pé irú àwọn tó bá ń ṣègbọ̀nsẹ̀ púpọ̀, tó ń ti da omi ara wọn, wọ́n lè ní hypotension. Àbí èèyàn tó ọlọ́mọdé arógun accident, tó l'accident, tẹ́jẹ̀ ń dà
lára ẹ̀.
Blood pressure abẹ́ sí wá sílẹ̀. Tí ò bá dẹ̀ tó bá dẹ̀ continue àti máa wálẹ̀ bẹ́ẹ̀ yẹn bá lẹ̀, onítọ̀hún ń lọ náà nìyẹn.
Ṣé ìfúnpá gíga yìí, ṣé ó tiẹ̀ lè pààyàn?
Ìfúnpá gíga lè pààyàn, ṣùgbọ́n ọ̀nà tó fi máa ń pààyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni pé àwọn nǹkan tó máa yí sí irú téèyàn tó bá ní ìfúnpá gíga tí ò tọ́jú ara ẹ̀, ó lè ní stroke.
Lè
Kì í dẹ̀ ṣe gbogbo àwọn èèyàn àwọn gan tọ́nà bá fẹ́ràn ló ní stroke tó jẹ́ pé apá ẹsẹ̀ kan àbá apá ọwọ́ kan máa rọ̀ tó sì lè fi rìn. Àárẹ̀ èèyàn míì ta ní tó jẹ́ pé rẹ̀ lágbà lọ. Hypertension náà lè fa nǹkan tá à ń pè ní heart failure. Ó bẹ̀rẹ̀ sí rẹ ọkàn. Ọkàn máa ń pọ́ǹpù ẹ̀jẹ̀ ni. Tí ò bá ti pọ́ǹpù dáadáa, wàhálà bẹ̀rẹ̀ sí dé. Wọ́n lè ní nǹkan tá à ń pè ní embolus kó pa wọ́n. Hypertension náà lè lọ ba kíndìnrín jẹ́. Tó bá ba kíndìnrín jẹ́, tó bá dìgbà kan, eléyìí tó ń pè ní dialysis lónítọ̀ a máa ṣe. Owó dẹ̀ ní dialysis. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá lè yí kán lọ ṣe kán lọ fún ní kíndìnrín míì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó lè.
Ṣé nǹkan tẹ mẹ́nu bà tẹ pè ní dialysis yìí ni pé wọ́n á yọ kíndìnrín ẹ̀ fi mí síbẹ̀?
Ah, no. No.
Báwo ló ń ṣe rí?
Nǹkan tí wọ́n ń ṣe ní dialysis ni wípé kíndìnrín, àwọn nǹkan tí ò wúlò lára ló máa ń fọ̀ dànù. Ìgbà tí kíndìnrín ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, so àwọn nǹkan tí ò wúlò sára yẹn á máa dúró sára, tá máa ṣe ìpalára fún ara.
Ara èèyàn.
So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé machine wà tó ń pè ní dialysis machine. So wọ́n á gbé onítọ̀hún, ó ní bọ́n ṣe ń ṣe. So a wá máa ẹ̀jẹ̀ á máa gbanu so that a máa kíní machine yẹn á fọ nǹkan tí ò dáa lára yẹn.
ara yẹn dànù.
Ó bí kíndìnrín yẹn bá ṣe bàjẹ́ tó, àwọn èèyàn tá ṣe ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, àwọn èèyàn tá ṣe ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, àwọn sọ pé kíndìnrín yẹn ò ṣiṣẹ́ rárá mọ́.
Tí wọ́n tẹ̀ ṣe irú ìtọ́jú yìí nílẹ̀ wa?
Ah, ó wà, ó wà, ó wà, ó wà. Ẹ ní ìlú Ondo, ibì kan wà tí wọ́n pè ní kidney center nínú teaching hospital. Iṣẹ́ tí wọ́n ń ṣe níbẹ̀ nìyẹn. Nílùú Àkúrẹ́, ó wà náà, kidney center tó jẹ́ pé Lions Club ló kọ́ fún wọn nílùú Àkúrẹ́ ní teaching hospital, Ondo State.
Ìfúnpá gíga yìí, ṣé àgbàlagbà nìkan ló lè ní àbí ọmọdé náà lè ní ìfúnpá gíga yìí?
Kò sí ènìyàn tí ò lè ní ìfúnpá gíga. Ó wọ́pọ̀ ní àgbàlagbà. Tá a bá wo ìfúnpá gíga yìí, a máa ó tiẹ̀ tún wá pín sí méjì. A máa ń pè kan ní essential hypertension. Ìyẹn ló wọ́pọ̀ jù, bí 90 to 95%. Ìyẹn ló wọ́pọ̀ jù. Then apá kejì, a máa ń pè ní secondary hypertension. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní ọmọdé kékeré, secondary hypertension ló máa ń fà. Àìsàn míì ló fa hypertension.
Ìfúnpá gíga yẹn. Kí wá ní àwọn nǹkan tó máa ń fa ìfúnpá gíga yìí ní ara?
A mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a mọ̀ pé a lè sọ pé nǹkan báyìí pàtó ló ń fa ìfúnpá gíga, yàtọ̀ sí àwọn secondary. Àmọ́ tó bá jẹ́ secondary hypertension ni, a mọ̀ pé àìsàn míì tó wà lára ló fà á.
Òun ló ń fa ti secondary hypertension.
Ti Hypertension yẹn.
Bí àwọn àìsàn wo ló lè fa secondary hypertension yìí?
Tí àìsàn bá wà ní kíndìnrín, ó lè fa secondary hypertension. So èèyàn yẹn ti kọ́kọ́ ní àìsàn pẹ̀lú kíndìnrín ẹ̀, so ìyẹn ló máa tún wá lọ fa Hypertension. Àwọn àìsàn kan tó ń ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ tá à ń pè ní aorta, à ń pè ní coarctation of the aorta, ìyẹn náà lè fa ìfúnpá gíga. Àwọn oògùn míì
tá a máa ń lò
ó lè fa ìfúnpá gíga.
Ìfúnpá gíga.
Ṣùgbọ́n àwọn yẹn kéré nínú nǹkan gan tó jẹ́ ìfúnpá gíga.
tó ń fà á.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, essential yẹn, àmọ́ nǹkan tó fà bọ́, ó máa ní nǹkan kan tó máa ń pè ní risk factor, àwọn nǹkan tó jẹ mọ́ tí èèyàn lè fi ní. Torí ẹ̀ ló tẹ̀ wá ṣe pàtàkì pé irú èèyàn tó bá ti wà ní pre-hypertension tí mo ní, tí ìfúnpá ẹ̀ bá ń wà láàárín 120 to 139, 80 to 89, ó pọ̀ ju normal ṣùgbọ́n kò tí tó hypertension. Irú àwọn yẹn gbọ́dọ̀ jókòó ti risk factor yẹn so that nǹkan tó bá lè ṣe so that wọn ò ní yí sí hypertension. Àwọn risk factors kan dẹ̀ wà tó jẹ́ pé kò sí nǹkan tó téèyàn lè ṣe sí. Màá kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ìkíní, tí bàbá èèyàn àbí ìyá èèyàn bá ní hypertension, is a non-modifiable risk factor. Kò sí nǹkan tó lè ṣe sí, kò sí nǹkan tó lè ṣe sí ẹbí tí wọ́n bí ẹ sí. Tí bàbá ẹ̀ bá ti dé àbí tí ìyá ẹ̀ bá ní o ò lè ní ẹ̀ tí o fẹ́ ṣèǹjì ẹ̀jẹ̀ ni, ìyẹn ò possible.
Nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni pé ẹ̀mí ìfúnpá gíga yóò lè ràn láti ìran dé ìran míì.
ìran síran yẹn Family history tó tí bàbá èèyàn àbí ìyá èèyàn bá ní, ó ṣeé ṣe kéèyàn ní hypertension. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí. Ìkejì, bàbá ṣe ń dàgbà sí, a mọ̀ pé essential hypertension wọ́pọ̀ béèyàn ṣe ń dàgbà sí. Èèyàn ò lè ní òun ò ní dàgbà. So bó bá ṣe ń dàgbà sí ni risk ẹ pé wàá ní hypertension ń lọ sókè. Ìkẹta, tó jẹ́ èèyàn dúdú, a mọ̀ pé it's also a risk factor. Ṣùgbọ́n àwọn kan wà tá a lè dá ọgbọ́n sí tó jẹ́ risk factor. Those are the modifiable risk factor. Ìkíní ni sìgá mímu. A mọ̀ pé sìgá ó lè fa hypertension. Ọtí mímu ní àpọ̀jù ó lè fa hypertension. Tí èèyàn bá lómi lára, mo fẹ́ pè é pé ó sanra, tó bá lómi lára, ó lè fa hypertension.
Ó lè fà á.
Tí èèyàn bá ń ṣe tí iṣẹ́ tó ń ṣe tí ò ní activity nínú, àwọn míì á kàn jókòó látàárọ̀ dalẹ́
tí ò sí pé bóyá ń lọ láti ibì kan síbòmíì.
tí ò ṣe exercise. Irú iṣẹ́ tẹ̀ ń ṣe báyìí, kan jókòó ni, kò sí exercise inú ẹ̀, physical inactivity, ó lè fa hypertension. Ní jíjẹ oúnjẹ tí ò dáa fún ara, iyọ̀ púpọ̀, ká má máa jẹ èso, ká má máa jẹ ẹ̀fọ́, or ká máa jẹ àwọn oúnjẹ tó ní ọ̀rá púpọ̀ is also a modifiable risk factor. Ẹ rí i pé àwọn tí mo ṣe ẹ̀ka wọ̀nyí, a lè dá ọgbọ́n sí fúnra wa. Tó bá jẹ́ pé òun jókòó tó ò ṣiṣẹ́, ibi tí prevention náà dẹ̀ ti wá nìyẹn, wàá bẹ́ẹ̀ ṣiṣẹ́ exercise. Tó o bá mu sìgá, wàá stop.
Bẹ́ẹ̀ni, èyí tó bá mu ọtí náà Ó máa dínkù.
mọtí kó dínkù.
Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní pé èèyàn jẹ́ èèyàn dúdú, pé risk factor. Báwo ni pé èèyàn jẹ́ èèyàn dúdú ṣe jẹ́?
ẹ Oríṣiríṣi ẹ̀tọ́ bá ní risk factor, oríṣiríṣi study làwọn èèyàn ti ṣe. Àwọn kan wà ní ara wa báyìí tó yàtọ̀ sí òyìnbó, tó dẹ̀ jẹ́ pé ká mọ̀ pé even àwọn oògùn tá à ń fún ara wa, àwọn kan máa ń ṣiṣẹ́ fún èèyàn dúdú tí ò ní ṣiṣẹ́ fún
àwọn
àwọn aláwọ̀ funfun.
Bí àwọn oògùn wo?
Mi ò ní dárúkọ oògùn káwọn èèyàn máa bọ̀. Tó bá jóyìnbó tó ní hypertension, àwọn oògùn kan wà, class oògùn kan tó jẹ́ pé òun là kọ́kọ́ kọ fún ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ èèyàn dúdú, A mọ àwọn oògùn tó ń ṣiṣẹ́ dáadáa lára èèyàn dúdú.
Ẹ sọ pé àwọn nǹkan wà ní ara àwa èèyàn dúdú tí ò sí ní
Gene tó lè má sí lára wọn. Ẹ ṣe wọ̀ kí ó rí bẹ́ẹ̀ ni pé ìgbà tá à ń sọ̀rọ̀ COVID yẹn, kì í ṣe pé COVID ò tíì sí mọ́ o. Ìdí wo ni COVID òyìnbó fi le ju tiwa lọ? Àwọn àṣírí kan, bóyá àwọn nǹkan tọ́lọ́run ti fi sí wa lára láti ìbẹ̀rẹ̀ ló ràn wá lọ́wọ́, another thing. Ṣùgbọ́n gene wa, gene olúkúlùkù, àwọn nǹkan ìrírí tá a ti rí ó yàtọ̀. Àmì tí n bá sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ àìsàn àmọ́ díẹ̀, risk factor pé a jẹ́ èèyàn dúdú is always there. Ìdí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà wa gan a lè sọ.
Ṣé ọ̀nà kan tiẹ̀ wà tí èèyàn tiẹ̀ fi lè mọ̀ ní ara rẹ̀ pé òun ti ní ìfúnpá gíga yìí láì tí ì lọ sí ilé ìwòsàn fún ìyẹ̀wò?
Kò sí ọ̀nà kankan àfi tó bá jẹ́ pé ó ní láyé ìsìnyìí àwọn kinní ti wà téèyàn lè fi fúnra ẹ̀ test ìfúnpá ẹ̀ nílé.
Bẹ́ẹ̀ni.
Àfi tó bá ní, èèyàn ò lè wojú wọ́n pẹ́ ní ẹni tí ní ìfúnpá gíga. Even báyẹ̀ ń lù pèpèpè tó táyẹ̀ ń já, ìyẹn ò túmọ̀ sí pé ìfúnpá gíga. Ọ̀nà kan ṣoṣo téèyàn fi lè mọ̀ pé èèyàn ní ìfúnpá gíga ni pé wọ́n yẹ ìfúnpá ẹ̀ wò, wọ́n á dẹ̀ ká ojú ni òye tó jẹ́.
Ṣé mọ̀ kí wọ́n máa sọ wípé tí aláboyún bá ní ìfúnpá gíga pé ó lè ṣe àkóbá fún irú ẹni bẹ́ẹ̀ àti ọmọ tó bá ní sínú. Báwo lèèyàn ṣe lè ṣe ìtọ́jú irú aláboyún báyìí tó fi jẹ́ pé àti òun àti ọmọ inú ẹ̀ ló máa yè tó bá ti fẹ́ bímọ?
Aláboyún tó bá ní ìfúnpá gíga, ó lè jẹ́ méjì. Ìkíní, ó lè jẹ́ pé ó ti ní ìfúnpá gíga kó tó lóyún. Ó ti lè máa ní ìfúnpá gíga tẹ́lẹ̀ kó tó lóyún, á máa lo oògùn ẹ̀ lọ, kò sí wàhálà.
Ṣé oògùn tó bá ń lò yẹn, ṣé kò ní ṣe àkóbá fún ọmọ tó wà nínú ẹ̀?
Tí fún èèyàn tó lóyún, iṣẹ́ dókítà ni a mọ oògùn tó dáa fólóyún tí ò ní ṣe ìpalára fún ọmọ inú ẹ̀.
ọmọ ẹ̀.
Ìfúnpá míì dẹ̀ tó wà ní olóyún tó jẹ́ pé is pregnancy induced. Ìgbà tó lóyún ni hypertension yẹn ṣẹ̀ṣẹ̀ dé.
Dé sí lára.
Tó bá dẹ̀ bímọ, hypertension yẹn á lọ. Ìyẹn is pregnancy induced. So a máa fún lóògùn tó tí ò bá gbà tọ́jú dáadáa, olóyún yẹn lè lọ bẹ̀rẹ̀ sí ṣe gìrì.
Bẹ́ẹ̀ni, torí mo tẹ̀ máa ń gbọ́ táyé àwọn dókítà mi máa sọ pé tí aláboyún bá ní ìfúnpá gíga pé àti rọbí ẹ pé àti bímọ ẹ̀ ló léwu, èyí tó jẹ́ kí àwọn míì wọ́n máa ń ṣe operation fún wọn.
Pé ẹni tí ó ní ìfúnpá gíga tó lóyún kò túmọ̀ sí wípé operation la fi bímọ. Ó lè jẹ́ nǹkan míì ló fà á. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe gìrì, lédè òyìnbó wọ́n á ní deliver by the fastest route. Fastest route ní àsìkò yìí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ṣeé ṣe kó jẹ́ operation ni, lórí ṣé wà ẹni tí ó ti ń ṣe gìrì, ṣé wà ṣẹ̀ ní kó gbin ni?
Bẹ́ẹ̀ni.
Àfi tó bá jẹ́ pé orí ọmọ ti fẹ́ jáde tán ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ṣe gìrì. Wọ́n ní àwọn nǹkan tó lè fi fa, wọ́n pè ní vacuum, tó lè fi tètè ràn lọ́wọ́ àti fa ọmọ yẹn síta Ní àsìkò yẹn, that will be the fastest route.
Àti fa jáde.
Ṣùgbọ́n nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní òun ṣe, torí a mọ̀ wípé ní operation àti bímọ, àwọn dókítà tó bá kọ́ṣẹ́ mọ́ṣẹ́ dáadáa, tó mọ nǹkan tó ń ṣe, wọ́n bá gbóbìnrin yẹn wọlé, láàárín ìṣẹ́jú 5 wọ́n á ti bí ọmọ yẹn, wọ́n á ti gbé ọmọ jáde. So ní irú case yẹn, that's the fastest route.
Ó dáa náà, ẹ jẹ́ kí a lọ fún ìsinmi ráńpẹ́ kí a tó padà sí abala kejì. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ ní ẹ ti gbọ́ láti ẹnu dókítà wa tí wọ́n ṣe ń yànnàná àwọn nǹkan tí a lè ṣe àti nǹkan tí a ní láti ṣe láti yàgò fún ẹ̀jẹ̀ ríru. Ẹ jẹ́ ká lọ sí ìsinmi ráńpẹ́, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà la wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, tí a sì wà pẹ̀lú dókítà wa tí wọ́n yànnàná àwọn nǹkan tí ó ń ṣokùnfà ìfúnpá gíga tí a mọ̀ sí hypertension. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ti sọ síwájú lẹ́ẹ̀kan pé ìfúnpá gíga jẹ́ nǹkan tí ó lè ràn nínú mọ̀lẹ́bí. Tí ó bá jẹ́ pé ìyá àti bàbá tó ní ìfúnpá gíga, tàbí ìyá ló ní, bóyá bàbá náà ló sì ní, tó wá jẹ́ pé wọ́n wá ṣe ìtọ́jú ìfúnpá gíga náà kó tó di pé wọ́n bí ọmọ wọn, tó sì ti kúrò lára wọn, àti pé ṣé ìfúnpá gíga yìí, tí wọ́n bá ṣe ìtọ́jú ẹ̀, ṣó máa ń lọ pátápátá?
Ìfúnpá gíga ò ń lọ o. Oògùn tí onítọ̀hún bá ń lò la máa mú wá sílẹ̀. Ọjọ́ tó bá tí ò bá lò ó mọ́, á padà sókè. So
Ìtumọ̀ nǹkan tẹ̀ ń sọ ni wípé téèyàn bá ti ní ìfúnpá gíga,
tá a bá ti ní ìjọ hypertensive, ò ti ní ìfúnpá gíga nìyẹn.
Tó bá jẹ́
Ṣùgbọ́n pé èèyàn ní ìfúnpá gíga, bó jẹ́ 100 ọdún lọ́lọ́run fẹ́ jẹ́ ó lò, á lò.
Ó máa lò ó.
Ṣùgbọ́n tó bá ń tọ́jú ara ẹ̀, ṣùgbọ́n tó bá ní ìfúnpá gíga tọ́lọ́run ní á lo 100, tí ò bá, ó máa ṣọ́ọ̀tì ọjọ́ yẹn fúnra ẹ̀ o.
Tó bá
Ọ̀ tí ò bá tiẹ̀ kú, ẹni tó bá ti ní stroke, tápá kan ẹsẹ̀ kan ti rọ, tí ò lè sọ̀rọ̀ dáadáa mọ́, tẹ́nu ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, quality of life ẹ̀ á dínkù.
Ó máa dínkù.
Tó bá jẹ́ pé ẹni náà ó ń lo oògùn déédéé, gbogbo àwọn nǹkan tí wọ́n ní kí wọ́n má ṣe tí kò ṣe, tó sì jẹ́ pé ó tún ń ṣe eré ìdárayá déédéé, tó ń jẹ ẹ̀fọ́, tó ń jẹ èso, tó ń ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ní kó máa ṣe yìí, tí ìfúnpá rẹ̀ wá padà sí gbèdéke tó yẹ kó wà, ṣé àsìkò yìí ó lè dá oògùn náà dúró?
Tó bá dá dúró, eléyìí tó rò kó normal ní láàrin ọ̀sẹ̀ kan, á padà sókè o. Ẹni tó bá ti ní ó ní hypertension, wọ́n máa ń lo oògùn wọn lọ ni.
Mo tiẹ̀ ti wá Nǹkan ṣẹlẹ̀ sí ẹnìkan tí mo mọ̀ yìí tó yẹ pé wọ́n ní ó ní ìfúnpá gíga, tán wá fún ní oògùn pé kó máa lò.
Kò sí dídá dúró lọ́rọ̀ ẹ̀.
Ìgbà tí ó wá lo oògùn yẹn, ó tún wá já wálẹ̀ ju bó ṣe yẹ kó ṣe. Kí la máa sọ pé ó ṣe irú ẹni báyẹn?
Nǹkan tó ṣeé ṣe ni pé bóyá ìgbà tí wọ́n rí, bóyá ìfúnpá yẹn lọ sókè gan, tẹ́rù bà dókítà yẹn, tó wá kọ ọ̀pọ̀lọpọ̀ oògùn, bóyá kọ oògùn bíi mẹ́rin fún àwọn èèyàn, á tètè ṣiṣẹ́. So ẹni tó ìdí tó jẹ́ pé èèyàn tó bá ní hypertension, ó máa máa lọ rí dókítà nìyẹn, wọ́n máa wò ó, ah, ok, mẹ́ta, no, with eléyìí báyìí ó ti wà stabilize, ẹ jẹ́ á reduce ẹ̀ sí mẹ́ta, ẹ jẹ́ á reduce ẹ̀ sí méjì.
Ẹ̀yin, ìfúnpá gíga yìí, ṣó ní ìpele tí àwọn olóyìnbó ń pè ní stages?
Ah, ó ní stage.
Bí ìpele mélòó ló ní?
Oríṣiríṣi school of thought ló wà. Àwọn kan pé tó bá ti ṣe láti 140 tí 159 àti 90 to 95, wọ́n á ní stage one. Then tó bá ti ju 160 100, wọ́n á ní stage two.
A jẹ́ pé ìpele méjì náà ni.
Bọ̀ àwọn kan tún máa ń ka pre-hypertension gẹ́gẹ́ bí ìpele kan. Àwọn kan dẹ̀ máa ń pè, wọ́n lè ní mild hypertension, severe hypertension. A tún lè pé àwọn kan wà tá à ń pè ní hypertensive emergency. Ìyẹn ti lọ sókè púpọ̀ púpọ̀, tó jẹ́ pé ó dẹ̀ ti ń ṣe ìpalára fún àwọn ẹ̀yà ara míì.
Ẹ̀yà ara wo ni ìfúnpá gíga yìí tó máa ń ní tó máa ń ṣe kọlù fún?
Ṣe kọlù fún?
Mo ti dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan: ọpọlọ, kíndìnrín, ọkàn, ojú.
Ojú èèyàn.
Ah, nǹkan wà tá à ń pè ní hypertensive retinopathy. Ojú lè fọ́.
Tí ẹni náà ò ní lè ríran mọ́.
Ojú lè fọ́ látàrí pé èèyàn ní.
Ah, lọ́rọ̀ ìfúnpá gíga yìí.
Ó dáa náà, bí ìfúnpá gíga yìí tó ṣe ní ìpele ní ìpele, ṣé àwọn ìpele yìí náà ni oògùn náà ni wọ́n máa lò sí gbogbo ẹni, àbó tún ní abẹ́rẹ́ tó ń gbà sí?
Tá a bá fẹ́ ṣètọ́jú èèyàn tó ní ìfúnpá gíga, ìtọ́jú wọn tó wá pín sí méjì. Abala ìtọ́jú kan, à ń sọ̀rọ̀ nípa oògùn nínú ẹ̀, ọ̀nà tí wọ́n lè fi tún ìgbé ayé wọn ṣe, torí nǹkan náà tá a sọ fún èèyàn tí ò tí ì ní. Ìkíní ni pé tó bá ń mu sìgá, no, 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 ní kó stop. Tó bá ń mu ọtí, kó dínkù. Tó bá jẹ́ pé kò ń ṣe exercise, kó bẹ̀rẹ̀ sí ṣe exercise at least 30 minutes most days of the week. Kó dín iyọ̀ tó ń jẹ kù, kó máa jẹ èso àti ẹ̀fọ́, kó jẹ oúnjẹ tó ní potassium gan.
Bí irú àwọn oúnjẹ wo?
Irú oúnjẹ tó ní potassium tó dáa tó yé gbogbo wa ní banana, ọ̀gẹ̀dẹ̀ nìyẹn.
Ṣé mọ̀ kí àwọn míì tún máa sọ pé
Lẹ́yìn tó bá jẹ́ pé ó sanra, kó dín sísanra kù.
Báwo ló ṣe máa dín sísanra ẹ̀ kù?
Èèyàn gbọ́dọ̀ dín pé èèyàn ń ṣe exercise. Ìkíní, ó máa reduce weight. Ìkejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sanra, báwo ló ń jẹ wọn? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ibi oúnjẹ yẹn ni wọ́n ti wà discipline.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń sọ pé sísanra yẹn pé bóyá òun jogún rẹ̀ ní ọwọ́ bàbá òun àbí ìyá òun, pé tí kò tiẹ̀ fi bẹ́ẹ̀ jẹun púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ tún fi wo ilé yẹn sí?
Torí ẹ̀ tún jẹ́ pé àwọn míì tó máa tún ṣe exercise yẹn, wọn ò ní dínkù ní pẹ̀lú sísanra wọn yẹn.
Tó ń bá ṣe exercise, tó bá watch nǹkan tí wọ́n ń jẹ, wọ́n á dínkù, because a mọ̀ wípé obesity ó lè fa hypertension, ó lè fa arthritis, ó lè fa diabetes, ìtọ̀ ṣúgà. Àwọn cancer kan náà wà líǹkì mọ́.
Ó lè fa.
So fún onítọ̀hún pé kán pé ọ̀rọ̀ bíi dandan ni.
Báwo ni sísanra lè fa ìtọ̀ ṣúgà? Torí nǹkan tí mo mọ̀ ní táwọn èèyàn máa ń sọ ni wípé téèyàn bá ti jẹ bóyá nǹkan tó dùn jù àbí kíní kan ló lè fa ìtọ̀ ṣúgà.
Bóyá ọjọ́ tí a lórí ètò tẹ bá sọ̀rọ̀ ní, ṣùgbọ́n a mọ̀ pé ìtọ̀ ṣúgà tá a jẹ kọ́ ló ń fa ìtọ̀ ṣúgà.
Ó dáa, mo tiẹ̀ tún máa ń gbọ́ kinní kan pé ẹni tó bá ní hypertension lára, pé tó bá ní tí hypertension rẹ̀ bá ti wọ̀ ní ara gan, ìyún ìfúnpá gíga tó bá ti wọ̀ lára, pé tó bá ní egbò ó lè tètè mọ́ jìnnà.
Kì í ṣe hypertension, diabetes ló máa ń fà yẹn, tégbò wọn má tètè jiná.
A jẹ́ pé wọ́n gbé sí ara wọn ni. Ó dáa, ṣé ìjọba orílẹ̀-èdè wa yìí tàbí ká tiẹ̀ ní pé ní àgbáyé papọ̀, ṣé ó tiẹ̀ wá ní ètò tí àwọn dókítà gbé kalẹ̀ fún àwọn tó ní ìfúnpá gíga yìí ní gbogbo ilé ìwòsàn?
Kò sí ọjọ́ ilé ìwòsàn tí òun ní cardiology clinic ibi tí wọ́n ti ń tọ́jú àwọn ní ìfúnpá gíga. A dẹ̀ mọ̀ wọ́n fẹ́ àbí bóyá May 21 àbí 27 every year ní World Hypertension Day, tó jẹ́ pé ní ọjọ́ yẹn àyájọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún hypertension ni.
Hmm. Àyájọ́.
Ní gbogbo àgbáyé, nǹkan tí everybody á máa sọ nìyẹn, hypertension, hypertension, ọ̀nà tí a lè fi reduce ẹ̀ ọ̀kọ́, tó jẹ́ pé àwọn tó ní wọ́n mọ̀ pé wọ́n ní, wọ́n dẹ̀ máa gba ìtọ́jú.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ìgbà tẹ́tẹ̀ wá ní pé kò sí ọjọ́ orí tí kò lè ní ìfúnpá gíga yìí. Báwo ló ṣe ń wáyé lára ọmọ kékeré
Mo sọ, tó bá jẹ́ ọmọ kékeré, àìsàn míì ló fà á. Tí kíndìnrín ẹ̀ bá ní problem, á ní hypertension. Àwọn àìsàn kan wà tí wọ́n ń pè ní acute glomerulonephritis, ìfúnpá wọn máa ga.
tí ó ń ṣe àwọn ọmọ kékeré?
Bẹ́ẹ̀ ni.
Hmm.
Ọ̀nà wo ni èèyàn fi lè dènà ìfúnpá gíga yìí láti ní, àbí ọ̀nà wo lèèyàn fi lè dènà níní ìfúnpá gíga yìí?
Nígbà mo ń sọ risk factor, mo ti sọ tán
Bẹ́ẹ̀ni.
pé àwọn nǹkan wà tá a lè ṣe sí.
Tá a lè dọ́gbọ́n sí. But ibi tí wọ́n bí wa sí, ìlú tí wọ́n bí wa sí, pé a dàgbà sí, kò sí nǹkan tá a lè ṣe sí. Ṣùgbọ́n ọ̀nà tá a lè fi dènà ni pé ká máa ṣe exercise. Oúnjẹ tá à ń jẹ, kí èso àti ẹ̀fọ́ kó pọ̀ ńbẹ̀.
Kó pọ̀ jù ńbẹ̀.
Tá a bá mu sìgá, ká fi ilẹ̀. Tá a bá mu ọtí, ká dín ọtí kù. Tó bá jẹ́ alómi lára púpọ̀, ká wá ọ̀nà àti dín omi ara tá à ń pè ní weight reduction.
Tó bá jẹ́ pé ìfúnpá gíga yìí tiẹ̀ wá ti dé gbèdéke tó yẹ pé ó ti rọ apá rọ ẹsẹ̀ kan, ṣé àtúnṣe tiẹ̀ sì tún wà sí rárá?
Tó bá ti rọ apá rọ ẹsẹ̀ kan, onítọ̀hún máa continue ìtọ́jú. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti rọ apá rọ ẹsẹ̀ kan, eléyìí tó ń pè ní kọ́mọ onírìn, physiotherapy ni wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe títí agbára á bẹ̀rẹ̀ sí padà díẹ̀ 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 sí apá àti ẹsẹ̀ náà.
Àti ẹsẹ̀. Tí ẹni tó bá ní ìfúnpá gíga yìí, tó bá ní nǹkan tí àwọn olóyìnbó pè ní hypertension crisis, kí ni, ṣé ó ní oògùn àbí nǹkan tẹ́nì yẹn lè ṣe tó jẹ́ bí first aid téèyàn máa kọ́kọ́ lò kó tó lọ sí ilé ìwòsàn?
Ó kò sí, kò lè fúnra ẹ̀ ṣe nǹkan kan. Ó máa lọ ilé ìwòsàn ni. Even gan kò lè dúró sílé tó mímí ti lè ṣòro, orí ti lè máa fọ́, ó ti lè máa ṣe gìrì. Kí ló fẹ́ fúnra ẹ̀ nínú ilé? Hospital nìkan.
Kí àwọn míì tí òyì bá ti ń kọ́ wọn lójú, wọ́n lè rò pé àbóyá crisis yẹn ni, pé káwọn sáré mú.
Ah, no. pé Ojú pé oògùn kọ́ òye ojú kọ̀yàn kò mean pé crisis. Èèyàn yẹn ó ti lè wà confused. Ṣé ẹni tó wà confused ló fẹ́ lo oògùn ni? When there is hypertensive emergencies, it's hospital ló lè ràn onítàn lọ́wọ́.
Ǹjẹ́ oògùn lílò lásán tiẹ̀ ni ó wà fún àwọn tó ní ìfúnpá gíga yìí, pé bí a ṣe abẹ́rẹ́ rẹ̀ tiẹ̀ wà?
Oògùn ni. Occasionally, tó bá lọ sọ tí à ń pè ní hypertensive emergencies, a lè fún wọn láwọn abẹ́rẹ́ kan, torí ní ìgbà míì láàárín wákàtí 20 ìṣẹ́jú, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, especially tí wọ́n bá ní eléyìí tá à ń pè ní emergency, wọ́n lè fẹ́ kí ìfúnpá yẹn wálẹ̀, torí gbèǹdéke tó dé yẹn kò tí ì ba nǹkan jẹ́ tán. Ó ti fẹ́, tí wọ́n bá tètè kó wálẹ̀, gbogbo ẹ̀ ó lè dàrú.
Ó dáa náà, ẹ jẹ́ ká tiẹ̀ tún fojú mi wo àwọn tó wà ní ìgbèríko tàbí bí abúlé tó yẹ pé gbogbo àwọn nǹkan tí ẹ kà kalẹ̀ pé ó lè jẹ́ àpẹẹrẹ pé èèyàn ní ìfúnpá gíga, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn àpẹẹrẹ yìí, ṣùgbọ́n wọn ò ní àǹfààní sí ilé ìwòsàn, tó yẹ pé ilé ìwòsàn jìnnà sí wọn, tó yẹ pé kí wọ́n tiẹ̀ tó lọ sí ilé ìwòsàn, wọ́n á ṣẹ̀ gbé ọkọ̀ bíi máìlì bíi mélòó kan ni kí wọ́n tó rí ilé ìwòsàn dé. Irú ọ̀nà wo ni àwọn èèyàn bẹ́ẹ̀ lè gbé gbà?
Kò sọgbọ́n tán lè dá sí ẹni tó bá ní ìfúnpá, ṣùgbọ́n a mọ̀ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìletò, àwọn health center wà ń bẹ̀ tó jẹ́ ti local government, àwọn nọ́ọ̀sì dẹ̀ wà ń bẹ̀.
Ṣùgbọ́n a ti ń rí gbọ́ ní àwọn ibòmíràn pé ṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba yìí pé wọ́n ń fi bẹ́ẹ̀ yọjú sáwọn, pé tí wọ́n bá wá níbi ọjọ́ ajé, ó tún lè di bí ọjọ́ ajé ọ̀sẹ̀ tó tẹ̀lé kí àwọn tó tó rí wọn, látàrí bí gbogbo wa ṣe mọ bí orílẹ̀-èdè ṣe rí.
Ẹ̀kọ́ náà ran àwọn tó wà ní àwọn ìgbèríko yẹn lọ́wọ́. Tó bá jẹ́ Monday Monday nìkan ni òṣìṣẹ́ ibẹ̀ ń wá, tó bá ti da Monday, kí gbogbo wọn lọ ibẹ̀ ní Monday yẹn, wọ́n ṣe àyẹ̀wò yẹn. Ṣùgbọ́n kò dáa tó náà. Ẹ̀rí ọkàn yẹ kó máa bá àwọn tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Kì í ṣe nǹkan tó ń gbowó lé, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan ni wọ́n ní wọ́n kàn ṣe.
Irú health center tó bá jẹ́ wípé bóyá nǹkan tí wọ́n máa lò fún ẹnìyẹn nígbà tó bá ní hypertension emergency, bóyá wọn ò ní.
Even health center ò lè tọ́jú hypertensive emergency.
Ṣé pé ó tún ní ibi tí wọ́n tún ti lè tó ní ilé ìwòsàn tí wọ́n ti lè
Wọ́n á sọ pé kó máa bọ̀ nígboro, kò sí nǹkan tó máa ṣe sí yẹn.
Kò wá sí nǹkan tí wọ́n lè ṣe ní wákàtí tó máa fi kúrò ní ibi tó wà lọ sí.
Àwọn míì, ó ṣeé ṣe kó jẹ́ pé oògùn kan wà tí wọ́n lè ní kó fi sábẹ́ ahọ́n.
Fún ìgbà díẹ̀.
Ẹ ò ní a mọ̀ pé tí wọ́n bá fi sábẹ́ ahọ́n, ó máa dín ìfúnpá yẹn. Ààrẹ èèyàn gan tó wá sílùú tí nọ́ọ̀sì ṣe ìfúnpá ẹ̀ tó Arákùnrin, kó tiẹ̀ torí dókítà kọ́kọ́ fi kinní sábẹ́ ahọ́n abẹ́ sí. So bíi 30 ìṣẹ́jú lẹ́yìn yẹn, wọ́n á tún ìfúnpá yẹn ṣe, wọ́n á rí pé ó ti wálẹ̀ díẹ̀. Torí pé tó bá bóyá àwọn èèyàn bíi 10 wà níwájú ẹ̀ kó tó kàn án, bóyá nǹkan tó ti wọ 190, 110, tí kó tó kàn án, kó má ti wọ 200, 120, kẹ́ni ọ̀ má lọ ní stroke sínú hospital. So ní kíákíá, nọ́ọ̀sì, kìíní lọ sókè o, wọ́n á ní gbà kìíní ìsábẹ́ àwọn at least ó dájú pé kò lọ sókè mọ́, abẹ́ sí wálẹ̀.
Ó ṣì ń wá sílẹ̀ ni. Ó dáa náà, ṣé ó tiẹ̀ ní ìgbà tí ó yẹ kí èèyàn máa lọ sí ilé ìwòsàn láti lọ yẹ ìfúnpá rẹ̀ wò, pé ṣé oṣooṣù ni àbí onígbèdéke oṣù tó yẹ kí èèyàn lọ?
Number one, ẹni tó bá kọ́kọ́ ní family history of hypertension
tó sì mọ̀ pé àwọn mọ̀lẹ́bí
ó gbọ́dọ̀ máa yẹ ara ẹ̀ wò lóòrèkóòrè. Tí onítọ̀hún tó bá dẹ̀ tó wá rí i pé òun ti ń dàgbà sí, òun ti ń pé 40 sókè, ó ní family history, number one, a confirm pé èèyàn dúdú ni. Ẹ mọ̀ pé onítọ̀hún ti ní three non-modifiable risk factor. Onítọ̀hún gbọ́dọ̀, ó yàtọ̀ sí èèyàn tó ní family history tó jẹ́ ọmọ 20 years. So onímọ̀ 20 years, ó lè check ẹ̀ ní ọdọọdún gan, but ìwọ tó ti lé 40, tó ní family history, bí o check ẹ̀ lé ní in the next 3 months, tún lọ check ẹ̀ tó bá ní ẹnì kan. But tó bá dẹ̀ jẹ́ èèyàn tó ní, tó bá lọ hospital fún another thing, mo pé ibà gan ni, ẹ sọ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi check ìfúnpá mi, despite tó mọ̀ pé ìfúnpá ibà ló wá tọ́jú ara ẹ̀ fún, ẹ̀yin nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, ẹ bá mi check ìfúnpá mi. But téèyàn bá ń ṣe gbogbo, téèyàn bá ní family history náà, tó mọ̀ pé òun mu sìgá, ẹ mọ̀ kó ti túfì kan kún, òun mu ọtí, ó ti da risk factor márùn-ún. Kò ń ṣe exercise, ó ti da risk factor mẹ́fà. Nǹkan tó ń kó jọ yẹn, téèyàn yẹn bá ń ṣẹ̀kẹ̀ lóṣooṣù gan, ó pọ̀ jù.
Ṣé mo kí àwọn èèyàn máa ń sọ pé téèyàn bá ń jẹ magí lọ́pọ̀lọpọ̀ pé ó máa ń fa àwọn àìsàn míì lára. Ṣé magí jíjẹ máa ń fa ìfúnpá gíga yìí?
Ìwọ ló dárúkọ, but gbogbo àwọn nǹkan àádùn tí wọ́n ń fi sí Oúnjẹ oríṣiríṣi ni wọ́n, kò lórúkọ méjì, iyọ̀ ni.
oúnjẹ.
Iyọ̀ ni.
Bí àwọn oúnjẹ inú agolo tí a máa ń lọ rà ní àwọn ilé ìtajà ńláńlá tí a máa ń rò pé kí n tètè ṣe oúnjẹ, pé tí n bá ní kí n ṣe máa ṣe oúnjẹ ìbílẹ̀ tiwa, ó lè gbà mí lákòókò. Ṣùgbọ́n àwọn oúnjẹ inú agolo tí a sáré máa ń jẹ yẹn náà, ṣóun náà ní àwọn ìpalára tó máa ń ṣe fún ìlera wa?
Ìkíní, nǹkan tó bá fi preserve ẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń ní iyọ̀ púpọ̀ nínú. Ìkejì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n lè ní cholesterol nínú. And so nǹkan tó bá ti ní cholesterol, ọ̀tọ̀ ni pé kí ni àwọn nǹkan wọn fi preserve ẹ̀, ṣé ó dáa? Ó lè má fa hypertension directly, but ṣé ó dáa fún ara? Nǹkan tó wọ́n kó sínú agolo fọ́dún kan, fún ọdún 2, agolo rust, nǹkan special wà níbẹ̀ ẹ́. Torí ẹ̀ làwọn nǹkan yẹn sọ pé àwọn nǹkan wọ̀nyí nígbà míì ó lè fa cancer.
Cholesterol tí ẹ mẹ́nu bà, àwọn iṣẹ́ kí ni òun ṣe?
Ọ̀rá ara ni, ọ̀rá tó wà nú ẹ̀jẹ̀ àkódá
nínú ara àwọn èèyàn.
So nǹkan tó bá ti ní cholesterol, nǹkan burúkú ni.
Ṣé ọ̀rá tún máa ń wà nínú ẹ̀jẹ̀?
Nínú ẹ̀jẹ̀, nǹkan tó ń pè ní hypercholesterolemia nìyẹn. Tí cholesterol pọ̀ lára, àwọn nǹkan tí cholesterol bá pọ̀ lára, àwọn nǹkan tó lè kàn jẹ́ kí èèyàn kan máa ṣe báyìí, kó kàn déédéé paná nìyẹn. Wọ́n á ní iṣẹ́ ayé ni o, pé wọ́n ti pè é pa ni o, cholesterol ni, ó dẹ̀ lè jẹ́ hypertension.
Ṣé mo kí nígbà tí ẹ̀ sọ sí.
Ó yá, láàrin ìṣẹ́jú kan.
Láàrin ìṣẹ́jú nígbà tẹ́ ẹ̀ sọ síwájú sí ẹ rí pé ẹ̀fọ́ jíjẹ, kéèyàn máa jẹ ẹ̀fọ́ lọ́pọ̀lọpọ̀ máa ń dènà
Àti so.
Àwọn nǹkan tí àwọn àgbẹ̀ yìí fi máa ń kí ni wọ́n fi máa ń preserve ẹ̀fọ́ yìí, ṣé ó lè fa ṣé ó lè fa ìfúnpá gíga yìí?
No, Fertilizer ò lè fa fertilizer.
No, àwọn ṣe kí ó ní wọ́n máa ń ní àwọn kẹ́míkà tí wọ́n máa lò tó ń fi máa sọ pé àkí kòkòrò má jẹ ẹ̀fọ́ yìí.
No, kò, àwọn yẹn ò lè fa ohun, àwọn èèyàn ò ní fa ìfúnpá gíga.
But ó lè fa àìsàn míì ní ara.
Ah, kò séèyàn tó jẹ kẹ́míkà yẹn. Kó tó ṣe bí wàá fọ ẹ̀fọ́ ẹ̀ kó tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí í sè é. Òjò gan ti pa nǹkan tó ń ṣe sí, òjò á ti wẹ̀ dànù.
Ó dà, ẹ ṣé púpọ̀ àlejò wa fún àkókò yín. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ́ ti gbọ́ látẹnu dókítà wa Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́, níbi tí wọ́n ti gbà wá ní ìmọ̀ràn àti ìyànjú lórí àwọn nǹkan tó ń fa ìfúnpá gíga, àwọn nǹkan tí a lè ṣe àti àwọn nǹkan tí ká má ṣe. Ẹ ṣé púpọ̀ torí àpè yín tí ẹ sì jẹ́ wa. Ọpọlọ yín ò ní dọ́bà. Ọlọ́run á sì máa wà pẹ̀lú yín àti àwọn mọ̀lẹ́bí yín. Ẹ̀yin ará ilé, títí wá di ọ̀la tí a tún máa wá sí ojú móhùnmáwòrán yín, èmi á dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé tí èèyàn bá ṣeun, ká sọ pé ó ṣeun, tí èèyàn bá ṣèyàn, ká sọ pé ó ṣèyàn. Wọ́n sì ní tí èèyàn ò bá nífẹ̀ẹ́ ni kò kí ń wòran ẹni. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Orúkọ tèmi kò wá yí padà, èmi ní Sàláù Olúwagbémiga Olúwagbémisọ́lá. Peace.
Ẹ̀yin aráalé, títí di ọ̀la tí a ó tún fi máa pàdé, mò ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Orúkọ mi ni Peace Olúwanífẹ̀mí Akínọlá.
Àti èmi Olúwagbémiga àti Peace Akínọlá àti àlejò wa ní à ń fẹ́ àsìkò yìí dágbére fún yín pé
ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Kí ẹ wà Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni Thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún kà mọ́.
Rí pé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.